Ẹ ǹlẹ́ o, bóyá ẹ rò pé ètò wo leléyìí, GCK ojoojúmọ́ náà ni. À ń béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wa méjì yìí, ìdáhùn wọn sì mú inú wa dùn púpọ̀. Lónìí, a fẹ́ kọ́ nípa orúkọ kan. Orúkọ yìí ni Ajípọ̀jọ́ Ikúdà. Tí o bá mọ orúkọ yìí dáradára, ó lè jẹ́ ohun gbogbo fún ọ. Orúkọ yìí ṣe pàtàkì púpọ̀. Kí ni orúkọ yìí gan? Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe máa kọ́ wa nípa orúkọ tí ó ṣe pàtàkì.
Ìwẹ̀nùmọ́ rẹ̀, ó fọwọ́ kàn, ó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ṣùgbọ́n kò fi ìgbẹ́kẹ̀lé rẹ̀, kò fi pamọ́, kò dákẹ́, ó mú jáde wá gbangba, ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sí ìṣe, ó wá sí ọ̀dọ̀ Olúwa ní gbangba. Kò sọ wípé nígbà tí mo bá dé ilé, n ò fẹ́ kẹ́nikẹ́ni kó dá mi mọ̀ gẹ́gẹ́ bí adẹ́tẹ̀, n ò fẹ́ kí ẹnikẹ́ni kó mọ̀ mí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, n ò fẹ́ kí ẹnikẹ́ni kó rí mi gẹ́gẹ́ bí apadà sẹ́yìn ní kọ̀rọ̀ nínú yàrá mi nígbà tí mo bá dé ilé, nígbà tí ẹnikẹ́ni ò ní kíyèsí, nígbà náà n ó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Rárá, ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Ọlọ́run sí ìṣe ìgbẹ́kẹ̀lé, ó fi ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run sí ìṣe, ó jẹ́wọ́ rẹ̀, ìwẹ̀nùmọ́ sì wá, ìwẹ̀nùmọ́ wá nípasẹ̀ ìgbẹ́kẹ̀lé yìí. Ẹ wo Máàkù orí 1 ẹsẹ̀ 42. Máàkù orí 1, tó o bá ní Bíbélì mọ́ bìkítà, ń ó kà fún ọ. Bí ó sì ti sọ̀rọ̀ láàrin gbogbo èrò, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ jáde, ó pe àwọn èèyàn lójú kan náà, ẹ̀tẹ̀ náà sì fi í sílẹ̀, ó sì di mímọ́. Mo ní ó sì di mímọ́. Agbára Olúwa ó sì wà bákan náà lónìí, yóò wẹ̀ ọ́ mọ́. Ó mọ̀ ìdí nìyí Jésù Kristi tó fi ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ tí ń wẹ ní mọ́. Kí ni nǹkan tó lè mú ẹ̀ṣẹ̀ mi kúrò? Kò sí bí kò ṣe ẹ̀jẹ̀ Jésù. Kí ni nǹkan tó lè mú mi dúró mọ́? Kò sí nǹkan, kò sí mìíràn bí ò sí ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ náà tó ń sàn láti ọ̀dọ̀ Ọlọ́run, ó sì ń wẹ nímọ́ síbẹ̀ lónìí. Nígbà tí ìsun ẹ̀jẹ̀ tí ń wẹ nímọ́ yìí bá kàn lálẹ́ yìí, ìwọ yóò di mímọ́ nínú ọkàn, nínú ara, wàá di mímọ́. Ìwà rẹ, èdè rẹ, ìhùwàsí rẹ, ìṣe rẹ yóò di mímọ́ lálẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ mọ̀, kákan mọ́ lọ sílé ìjọsìn, eléyìí kì í wọ ẹnikẹ́ni. Àwọn tí ń lọ sí ṣọ́ọ̀ṣì, tí wọ́n jẹ́ wọlé, tí wọ́n jáde, tí wọ́n sì tún ní èdè tó dọ̀tí, ẹ mọ̀ wọ́n. Wọ́n sì tún ní ìgbé ayé tó ń rùn, tó kún fún èrè, ẹ mọ̀ wọ́n. Wọ́n sì tún ní ìgbé ayé tí kò sì tẹ̀wọ́gbà, wọ́n ń gbègbè ayé tí ò mọ́. Lílọ sí ṣọ́ọ̀ṣì kò yanjú rẹ̀. Nígbà tó bá pinnu nínú ọkàn rẹ lónìí pé mò ń gbé ìgbésẹ̀ ìpinnu tó ṣe sàn, mò ń wá sí ọ̀dọ̀ Olúwa, ìwẹ̀nùmọ́ yóò dé. Ó sì ń wá nígbà tí o bá kéde rẹ̀ ní gbangba, tó o fi sí ìṣe, tó o jẹ́wọ́ rẹ̀ níta gbangba, ìgbẹ́kẹ̀lé rẹ nínú Ọlọ́run, òun sì mọ̀. Àkókò rẹ nìyí o, ó sì di mímọ́, yóò wẹ̀ ọ́ mọ́ lórúkọ Jésù. Wo orin Dáfídì, orin 51, 51, ẹsẹ̀ 2. Ní láti rí ọkùnrin kan, ó mọ Ọlọ́run, ó mọ agbára Ọlọ́run, ó mọ ìfarahàn Ọlọ́run, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé rẹ̀, kì í ṣe nínú ilé ìjọsìn, ó wà nínú tẹ́ḿpù ìta ń pè ní ṣọ́ọ̀ṣì lónìí, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ nígbà tó nìkan dá wà, ó sì wá di aláìmọ́ ẹni, ó di bàjẹ́, ó di ẹlẹ́ṣẹ̀, ó ṣubú Sínú iṣẹ́ ti ara. Báyìí ó wá ń fẹ́ ìkáàánú Ọlọ́run àti ìwẹ̀nùmọ́ Olúwa lẹ́ẹ̀kan sí. Ó wá lẹ́ẹ̀kan sí, òun náà wá fi ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run sí ìsìn kọ̀ọ̀kan wá díjú kó panumọ́, kó má jẹ́ kẹ́nikẹ́ni gbọ́ eléyìí o. Lẹ́yìn ìgbà tó ti gbàdúrà tán tó kọ sílẹ̀ nínú orin Dáfídì, orin 51 ẹsẹ̀ 2, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi. Ẹ̀rí obìnrin yẹn, ó tú ara obìnrin yẹn ló mú mi wá sínú rògbò tí mo wà yìí. Kò dẹ́bi irú ẹnikẹ́ni, ó wá tọ̀dọ̀ Olúwa fúnra rẹ̀. Ó ní èmi ni ẹlẹ́ṣẹ̀, èmi ni ẹni tó jọ̀wọ́ ara mi sínú ibi. Ó ní wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí, kí o sì wẹ̀ mí, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Ẹ wo ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ kẹta wípé nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo ní ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ ní iwájú mi. Ní ẹsẹ̀ ìkẹrin ó wá wípé ìwọ nìkan ṣoṣo ni mo ti ṣẹ̀ sí.
Orúkọ Jésù, orúkọ kan ṣoṣo tó lè dáwọ́ ibi dúró. Ó ń gbani kúrò nínú ẹ̀ṣẹ̀ àti ọ̀run àpáàdì. Ó ń mú ìkorò àti àìsàn kúrò. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A máa yìn orúkọ yìí o, a ó máa yìn títí láéláé. Jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú olùṣọ́ àgùntàn.
Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà, wọ́n ní ẹ̀hẹ́n, mo mọ ta ẹ ta lọ́kàn ta nìyẹn kàn. Ọkùnrin yóò sọ bẹ́ẹ̀. Síbẹ̀ mo ṣubú sínú iṣẹ́ tara mo ta lọ́kàn lọ́kàn ẹnikẹ́ni nínú yẹn. Ẹ ọkàn Ọlọ́run ọ̀dà ọkàn Kristi, Kristi kú nítorí rẹ̀. Ó kan ìyàwó rẹ̀, ó kan ọkọ rẹ̀. Ó yẹ kẹ́ ẹ jọ wà papọ̀, kẹ́ ẹ jọ mọ́. Ó jẹ́ ẹni tó kan àwọn òbí rẹ̀ torí wípé ó yẹ kẹ́ ẹ jọ gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé funfun. Inú àwọn òbí ẹ̀ sì ń bàjẹ́ nígbà tó o bá gbé ìgbé ayé rẹ̀. Ó jẹ́ ẹni tó kan olùṣọ́ àgùntàn rẹ̀. Olùṣọ́ àgùntàn rẹ̀ ń ṣe làálàá lé ẹ lórí, ó sì ń fẹ́ kó o jẹ́ mímọ́. Bó o bá rí bẹ́ẹ̀, ó ní sọ pé ẹbí ta ni kó ta lọ́kàn kọ̀ọ̀kan ẹnikẹ́ni, bó ṣe wù mí ni mo tẹ́lẹ̀ gbé. Ohunkóhun tó o bá ṣe yóò kan àwọn mìíràn lọ́nà tó sì lòdì. Nítorí náà ó wí pé ìwọ nìkan ṣoṣo ni mo ti ṣẹ̀ sí, tí mo sì ṣe búburú yìí ní iwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Ní ẹsẹ̀ karùn-ún ó ní kíyèsí nínú ọba, nínú ẹni tó pa Gòláyàtì nìyí o. Ó ní nínú ẹni tá a gbéga lọ́pọ̀lọpọ̀ nínú ẹbí rẹ̀, ó ní nínú àìṣedéédéé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Ní ẹsẹ̀ ìkẹfà ó wá sọ pé kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n. Ní ẹsẹ̀ ìkeje ó wá wí pé fi ewé ìsopù fọ̀ mí, mo nílò ìwẹ̀nùmọ́, dáríjì mí, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, mo dàbí eléèrí, mo ní ìdálẹ́bi, mo nílò ìgbàlà rẹ, fi ewé ìsopù fọ̀ mí, èmi yóò sì mọ́. Ọwọ́ Olúwa yóò kàn lálẹ́ yìí. Wàá jẹ́ mímọ́. Mo ní wàá jẹ́ mímọ́.
Àmín. Tí o bá fẹ́ ní ìrírí yìí, ìgbé ayé tí ó ti kún fún àlàáfíà, ìfẹ́ àti ìfọ̀kànbalẹ̀ nínú Kristi, ìgbàlà yìí wà fún ọ. Sọ wípé o ṣetán lónìí bí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ṣe ń gbàdúrà ìgbàlà fún wa.
Kristi kò kọ̀ ẹnikẹ́ni tí ó bá tọ̀ wá sílẹ̀. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀mí rẹ tó ti bá wa sọ̀rọ̀, tó ti bá ọkọ̀ọ̀kan sọ̀rọ̀. A dúpẹ́ fún ìpè sí ìgbàlà, ìpè sí ìdáríjìn, ìpè sí ìrònúpìwàdà. Olúwa, a dúpẹ́ nítorí wípé ìkáàánú yín kò ní kùnà. Mo gbàdúrà fún gbogbo àwọn tó dúró yìí, àwọn tó dá nìkan wà nínú ilé wọn, àwọn tí wọ́n wà níwájú tẹlifíṣàn wọn, Àwọn tí wọ́n wà ní tí wọ́n mú tẹlifóònù wọn tí wọ́n so papọ̀, ibikíbi tí wọ́n fẹ́ àánú yín, tí wọ́n fẹ́ ìkáàánú, tí wọ́n fẹ́ ìgbàlà Olúwa, ẹ fún wọn ní ìdánilójú ìgbàlà ní orúkọ Jésù. Ẹ já àjàgà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ọ̀gbun ìdánwò ẹ̀ṣẹ̀ àti okùnfà ẹ̀ṣẹ̀, ẹ dáwọ́ rẹ̀ dúró nínú ayé wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí nínú ọkàn wọn pé nísìnyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ kí ọ̀run kó yọ̀ nítorí ẹnì kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí agogo ayọ̀ kó rìn nínú kó dún nínú ọkàn kan. A dúpẹ́ nítorí pàmòpẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Nítorí ọkàn yín ó wà lórí gbogbo àwọn ènìyàn yín ní ibi gbogbo nísinsìnyí. Ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, arọ, adití, odi, ẹni tó lárùn kánsà, ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹni tó ní gẹ̀gẹ́ ọrùn, ẹni tó ní ike ẹsẹ̀ tó tóbi bíi terin, ìṣòro kí ìṣòro àrùnkárùn tí wù kí wọ́n ní, tí àwọn tí ó lè tọ̀ tàbí ìtọ̀ ṣúgà nísinsìnyí, Olúwa mo gbàdúrà olúkúlùkù yóò fọwọ́ kàn yín lórúkọ Jésù. Ìwòsàn láti ọ̀dọ̀ Kristi, agbára ìmúláradá Kristi láti ọ̀run wá, ìdáǹdè, àṣẹ ìdáǹdè láti ọ̀run, iṣẹ́ ìyanu tó ń ṣiṣẹ́ látọ̀run wá, agbára tó ń ṣí òkè nídìí látọ̀run, agbára tó tayọ tẹ̀dá ìfọwọ́kàn láti ọ̀run lórí olókólókò nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà, níwájú àti lẹ́yìn, lóde, ní ibi gbogbo, níbikíbi, ní gbogbo ibi tí wọ́n ti péjọpọ̀, ní gbogbo orílẹ̀-èdè, ní pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan tó dá dúró nínú ẹbí kọ̀ọ̀kan, gbogbo àwọn tó so papọ̀ báyìí, ẹ fọwọ́ kàn wọ́n pẹ̀lú agbára ìyanu yín. Olúwa, ó ti di ṣíṣe. A gbàgbọ́ wípé ẹ ti ṣe é. A mọ̀ wípé ẹ ti ṣe é. A jẹ́wọ́ rẹ̀ wípé ẹ ti ṣe é. Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àrà ọ̀tọ̀, ó jẹ́ àkókò àkànṣe ẹ̀kọ́ àti àdúrà. Ọlọ́run ti bùkún yín bí Ọlọ́run ṣe bùkún àwa náà lónìí. Ẹ má wàá gbàgbé, ẹ má dára lẹ̀ lójú ọ̀nà tó lọ sí ìlú ọ̀run. Ẹ jẹ́ kí ìlépa yín, kí gbogbo àkọlé kan yín kó jẹ́ dídí ọ̀run. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, eléyìí ó ràn yín lọ́wọ́. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín àti ìrírí yín pẹ̀lú wa. Àwọn èròjà tó ń gbé ara ró nípa ti ẹ̀mí náà wà lórí ẹ̀rọ ayélujára yìí bákan náà. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn ó tún ti ń bọ̀ lọ́ọ̀kan báyìí o. Ẹ pinnu láti kópa níbi ìsọjí yìí. Ẹ pe àwọn aládùúgbò yín àti ọ̀rẹ́ yín kí wọ́n kópa, kí wọ́n lè jẹ́ alábàápín nínú ìbùkún tí Ọlọ́run ti pèsè fún àwọn ènìyàn rẹ̀. Ẹ ṣeun púpọ̀.